Báwa lè kó wọgbó. Coronavirus báwa lè kó wọgbó. A ò lókè méjì tó kọjá rẹ̀. Kò sólùwòsàn tó kọjá rẹ̀ o. Àrùn coronavirus báwa lè kó wọgbó. Bó bá jẹ́ṣẹ̀ láṣẹ, dákun foríjì wá. Bó jẹ́ṣẹ̀ láṣẹ, kó yá foríjì wá o. A ò lára láti gbàbínú rẹ̀. A ò lọ́kàn láti gbàbínú rẹ̀ o. Bó bá jẹ́ṣẹ̀ láṣẹ, kó yá foríjì wá. Ẹ bá wa káwọn dókítà wípé wọ́n kú iṣẹ́. Ẹ káwọn nọ́ọ̀sì wípé wọ́n kú iṣẹ́. Kìràkìtà wọn lórí kòrónà o. Àìsùn wọn lórí kòrónà o. Ẹ káwọn dókítà wípé wọ́n kú iṣẹ́. Bàbá màmá tó bá ṣe ẹbí ibà, kó yá gbọ́sítù lọ. Bó ṣe ẹbí àìsàn, kó yá gbọ́sítù lọ. Ṣàánú ilé rẹ pẹ̀lú àwọn ọmọ rẹ. Ṣàánú ẹbí rẹ pẹ̀lú ará òde o. Tó bá ṣe ẹbí àìsàn, kó yá gbọ́sítù lọ. Ìmọ́tótó ni ẹ jẹ́ á mọ̀, kó máa fọwọ́ rẹ. Ìmọ́tótó ni ẹ jẹ́ á mọ̀, kó máa fọwọ́ rẹ. Bó bá fọwọ́ tán, fi sanitizer sí i. Má fọwọ́ kojú, má bọ̀wọ́ pẹ̀lẹ́ nìkan o. Ìmọ́tótó ni ẹ jẹ́ á mọ̀, kó máa fọwọ́ rẹ. Ẹ ṣàánú orílẹ̀-èdè kẹ́ máa gbélé yín. Ẹ ṣàánú orílẹ̀-èdè kẹ́ máa gbélé yín. Ṣèbí kán lè dáwọ́ kòrónà dúró. Kán lè tọwọ́ kòrónà báṣọ o. Ẹ ṣàánú gómìnà kẹ́ máa gbélé yín. Rẹ̀mí lẹ́kún mo wí. Ọmọ ìyá nira mo wí o, ẹ ṣe tẹ́ ẹ gbọ́.